Sarah Henrietta mi káàbọ̀.
Mama Lajẹ ẹ̀kú ètò.
Ọlárẹ̀wájú Afọlárìn kò fún Kásùmù.
Mama Lajẹ ẹ̀kú ètò.
Alias Ìyáàfin LKK ọlọ́láyé mo bá ròde.
Mama Lajẹ ẹ̀kú ètò.
Ọlọ́jọ́ bíi ẹni August 6th, London Connection yé mo bá ròde àyànfẹ́.
Mama Lajẹ ẹ̀kú ètò.
Ọmọ wọn nísàlẹ̀ Èkó arómisálẹ̀ gbẹ́lẹ́gbẹ́.
Mama Lajẹ ẹ̀kú ètò.
Now Sarah Oriental o. Sarah Oriental o.
Ọlárẹ̀wájú Afọlárìn mi kò fọ́ta sùn ìyá mi ò tiwa ní.
Ìwọ̀sálẹ̀ Oriental mi. Sarah mira tata Afọlárin kò fò Kásùmù mira tata roṣẹ́. Ìyá fi yẹ́nu wọn máa pè é LKK UK connection ọmọ wọn ní sálẹ̀ Èkó ara mi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́ ọmọ late Àkànbí Solomon bàbá ti dolójú mẹ́rin nísẹ̀yìn iwájú tí bàbá dojú kọ wájú rẹ ni ẹ̀yìn tá fi sílẹ̀ ní ìbàjẹ́ láéláé. Àfọlárìn ìwọ́láyà Dr. K. Kasumu Mama Wúrà Ọlá Mama ọpẹ́ mi pọ̀ níwájú Ọlọ́run ọba ọmọlálùbáríkà màmá rẹ̀ ọmọ late ẹ̀sìn ẹ̀mí Solomon màmá alálùbáríkà àwọn náà wọ́n ti dolójú mẹ́rin kọ́lọ́n kó délẹ̀ fún nínú rẹ̀. Ẹ̀rọ ń tà mí o, mama Elizabeth yẹnu rẹ̀ máa pè é, mama Patricia mìíràn tata, mama Israel, àwọn ọmọ ọmọ nìyẹn. Kò sábà dá gọ̀jọ́gọ̀jọ́ èyí lọ́jọ́ ìbí ẹ o. Ọmọ wọn nísàlẹ̀ Èkó, àwọn tó gbafẹ́ Èkó ló ní fàájì látọjọ́ tó ti pẹ́. Ibikíbi tẹ bá rọ́mọ Èkó, ayé làwọn ń jẹ bí ẹja orí omi. Ọmọ tó bọ́wọ́lé tó tún ṣiṣẹ́ kú ọ, mo kíyẹkíyẹ síra. Èkè ìyá fi màmá lájẹ tó jẹ dọ́là mi ra tata UK connection. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Now Sarah Oriental o. Sarah Oriental o.
Ọlárẹ̀wájú Afọlárìn mi kò fọ́ta sùn ìyá mi ò tiwa ní.
Ọlápá máa ń jó ẹ. Sarah Oriental. Ọlárẹ̀wájú máa ń jó ẹ. Afọlárìn máa ń jó ẹ. Ọlọ́jọ́ ìbí máa ń jó ẹ. Onílọ́jọ́ ayọ̀ ẹ.
Ó yá máa jó.
Ọlọ́pẹ́ máa jó e.
Máa jó.
Ọlọ́pẹ́ máa jó e.
Ìbà.
Ọlọ́jọ́ ìbí máa jó e. Òní lọ́jọ́ ayọ̀ ẹ, ó yá máa jó.
Òní lọ́jọ́ ayọ̀ Ezra. Ó yá jó kárí ẹ. Tó bá ṣe mí ní ìwọ ni. Má jó sápá ọ̀tún. Má jó sápá òsì. N bá fi gbogbo ara mi jó. Ajó máa yẹn lè dùmarè lógo. Ọlọ́pẹ́ máa ń jó e. Ọlọ́jọ́ ìbí máa ń jó e. Sarah máa ń jó e. Oríire ní tiẹ̀, ó yá máa jó.
Ọlọ́pẹ́ máa jó e.
Ọmọ sẹ̀lẹ̀ aleluya méje méje.
Ọlọ́pẹ́ máa jó e.
Wọ́lì mẹ́.
Ọlọ́jọ́ ìbí máa jó e.
Yes.
Òní lọ́jọ́ ayọ̀ ẹ, ó yá máa jó.
Sarah, ṣọgbà pé ìwọ ló máa ṣíwájú wọn. Nínú olóríire, ìwọ ló máa ṣíwájú wọn. Nínú olóríire, olóríire bá péjọ o, ìwọ ló máa ṣíwájú wọn. Ẹrẹ́ta,
Ìwọ ló máa ṣíwájú wọn.
Sarah Sarah mi.
Nínú olóríire.
Ọlárẹ̀wájú Afọlárìn.
Ìwọ ló máa ṣíwájú wọn.
Kò fowó kò fo.
Nínú olóríire. Olóríire bá péjọ, ìwọ ló máa ṣíwájú wọn.
Ẹrẹ́ta mi màmá rè. Ọlárẹ̀wájú yé mo bá ròde. Afọlárin kò fò kọ́sùmù. Màmá lájẹ́ tó jẹ́ dọ́là rẹpẹtẹtẹ. UK connection àyànfẹ́. Ọmọ wọn nísàlẹ̀ kò ń bí. Èní August 6 lọ́jọ́ ìbí ẹ. Ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé. Wo àwọn èrò pọ̀ ń bí o. Tán ní kí n kí ẹ pópó ọdún. Princess dára sí mi. Ayẹni òkú ságà mi. Mama let's go yénu o máa bí ẹ. Olórí fún mi ọpẹ́. Ìdáyàt Sanni. Tẹ́mi Lámínà. Dúpẹ́ Alákíjà. Gazalo Popo. Èrò bá mi tọ́jú Mrs. Veronica. Veronica Fọláṣadé Salim. Mẹ́lẹ̀ gbàgbé Mrs. Mariam. Ọmọ Làbákẹ́ yénu wo máa pè ẹ́ Balógun. Máa ń tọ́jú Pastor Richard. Ọlákúnlé mi Solomon. Mrs. Ọlábíyí Solomon. Gbogbo wọn náà fò ránṣẹ́. Wọ́n ní ká kí ẹ, ẹ̀mí ẹ á ṣe púpọ̀. Á ṣe púpọ̀ ọdún láyé. Pé tí ẹ bá wá ń já, Princess dára sí mi ló ní kíkí ẹ. Òun ló fowó lọ. Ayẹni òkú ságà mi. I wish you happy birthday. Many many happy returns. Ìgbọ́dún ọdún kan ni. Lọ́dọọdún lọ́dọọdún la máa máa kí ẹ.
Ìwọ ló máa ṣíwájú wọn.
Ẹrú ẹ̀tà mi ò.
Nínú olóríire.
Wàá máa pọ̀ sí lówó, wàá máa pọ̀ sí lọ́lá. Àlùbáríkà rẹpẹtẹ Ẹ̀ṣá mi.
Nínú olóríire. Olóríire bá péjọ,
Péjọ. Ìwọ ló máa ṣíwájú wọn. Happy birthday to you, ẹ kú ọdún.